Ẹ̀yin ọmọ kéékèèké bíi tèmi báyìí, ẹ̀yin àgbàlagbà, mo kí yín. Ẹ̀yin tọ́lọ̀ ń bùkún lásìkí, mo kí ẹ̀yin àfáà lábẹ́ àwọn àgbàlagbà wọ̀nyí, mo kí yín o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Alájí àgbà, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Babalágége, wọ́n bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Ẹ bẹ wọlé. Bàbá àgbàlagbà jì, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfa àgbà Tájúlẹ̀ Adábì, àfa àgbà Tájúlẹ̀ Mọ́mínì, àfa àgbà Tájúlẹ̀ Àrífínà, àfa àgbà Tájúlẹ̀ Mọ́tòkínà, bàbá àgbà Agbárígìdọ́mọ̀, bàbá Nsàkámà, Bàbá àgbà sọ́wọ́ Alimi, àfa àgbà Bígọ́rẹ̀, bàbá àgbà Làbí Onkíjìpá, bàbá Lẹ́gẹ̀rẹ̀, bàbá wa Tàràgbà, afọ olóṣù, afọ òde aláwùsá, bàbá wa lóde, bàbá àta, bàbá mọ́ni, Bàbá lálóore, bàbá àgbà lókè pàkátà, bàbá àgbà ní olóògbé, afa àwò, afa sàlàsì káàtìbí àti kútìbí, bàbá lágàkà, afa dẹ̀mbọ́, bàbá wọlé ọlá alábìdó òkèlélè, bàbá basaru àdàgbà, afa àtẹrẹ, bàbá ndí ayò rẹ, bàbá wọlé wọlé, bàbá àgbà tákùtì málàbùmí, bàbá àgbàlákẹ́yẹdé, bàbá lè mayàkí, afa kalambi, bàbá ndarabi kòbórí nkaratu rofógó nkaratu, bàbá wọlé ọlá, bàbá sùnẹ́ra, Bàbá àgbàlẹ́ àlìkálẹ́ àgbà, bàbá gbẹ̀gbẹ̀ kòbóòrè sùbíànù sòrí dẹ́tẹ̀ mi ọ́ dára, bàbá lé ẹlẹ́tẹ̀ẹ̀ta, bàbá lé ọlọ́rọ̀, bàbá lé alásà, bàbá àgbàlẹ́ aláta, bàbá lé ojúde, bàbá ìmọ̀mọ́ àdínì, bàbá tẹ̀mímù, bàbá àgbàlámúnigun, bàbá àgbà ọlọ́rẹ̀, bàbá àgbà ńbẹ̀, bàbá àgbà oníyẹgí, bàbá àgbà lórílẹ̀, bàbá kéwìyẹmí lórílẹ̀, bàbá wa ọláwùmí orílẹ̀, bàbá wa àgbà lákìlápá, bàbá lé ayédè, bàbá wa bá sùnú, bàbá àgbà ní sàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹrà, sàlẹ̀ akànní, sàlẹ̀ àsì, sàlẹ̀ kókó, sàlẹ̀ gúnní.
Rahimahumullah. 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 Rahimahumullah.
Bàbá àgbà ní sàlẹ̀ mísẹ́ni àgbà, bàbá léèlà, bàbá wa níwà sí àgbáyé, bàbá wa àgbà ní gbogbofù, sọtàfù, màlẹ́fù, kúdíjìfù ní wọn kófù yèrèfù.
Rahimahumullah.
Gbogbo pátá wọn ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjánnà ló fi wọ́n sí.
Ní fi wọ́n sí.
Sàtíà dákúmọ̀ bàṣẹ wọn jẹ́ ọ̀kan lájẹ́
nínú iṣẹ́ wọn. Fàálù ní máa yọrí bó.
All right.
Ìjọba Olúwa lọ́lọ́run ó so. Sọ́jà Olúwa mi, àbẹ̀wà nínú. Bọ́sì Olúwa mi, àbẹ̀wà nù jẹ́. Mímí lára mi wá rí gbìyànjú. Àrí ìwúlẹ̀ máa wùlà lówó lọ́wọ́. Padà wàhálà sí wa lágbàdá.
Owó lẹ́sẹ̀,
Ìkà náà lẹ́sẹ̀.
Bàá lẹ́sẹ̀,
Oró náà lẹ́sẹ̀.
Ẹni tí ń sòkà.
Bẹ́ẹ̀ni ìjà sílẹ̀, ẹni ṣe ó bí a ṣe lọ ṣáàtú a sì lórí ọmọ.
Owó dára,
Ìwà dára, owó dára.
ìwà dára, Ẹni bá ní owó tí ò sì ní wá.
Bàbá mi ẹni lábúlé dá, ẹni bá ní ìwà tí ó sì lówó. Wọ́n máa sí ìwà tó bí a ṣe lọ gbogbo bóyá àwọn ìdarí ọmọ.
Ilé ayé kì í ṣayé ògo.
Ọmọdé ló ṣayé lógun. Ọlọ́run kẹ́ gbogbo àwọn àlùfáà tó wọ́wọ́ kúrò nínú ògo.
Àdínní máa ní wá fi ní ọ̀gbọ́n.
Àdínní máa ní wá wí ní mọ̀dọ̀. Ṣé ó bá máa ní láyé wọn lọ́wọ́? Sàtì ọ̀gá kó má gbà wá lára.
Ṣé kàmá ní?
Wá sí lọ́dọ̀ rẹ̀.
Òun àbá.
Bàbá wa ti dọ́dọ̀ rẹ̀.
Àgbàjì.
Wá sí lọ́dọ̀ rẹ̀.
Òbí ẹbí.
Àní wá ti dọ́dọ̀ rẹ̀.
Ẹbí.
Wá sí lọ́dọ̀ rẹ̀.
Òbí oríire.
Wá sí lọ́dọ̀ rẹ̀. Wá sí ẹ̀kọ́. Wá sí lọ́dọ̀ rẹ̀.
Àgbárí ìdìbò.
Wá sí lọ́dọ̀ rẹ̀.
Alimi.
Wá sí lọ́dọ̀ rẹ̀.
Àgbẹ̀gbẹ̀.
Wá sí lọ́dọ̀ rẹ̀. Wá sí lọ́dọ̀ rẹ̀.
Mẹ́sà.
Wá sí lọ́dọ̀ rẹ̀.
Ní.
Wá sí Àti àgbàkọ́ máa pàṣẹ ọjọ́ ọkọ̀ làjẹ́ nínú iṣẹ́ wọn. Láti àdá oríṣi mẹ́ta. Ọ̀tá àbáyé láti gbà. Sórí ìta mẹ́ta ó ti dájú. Ayé ọ̀tá ti ta. Èsì olóbó wà ní sùúrùta. Bàbá bá sọ wá ló ti gbà. Lẹ́nu wá ló lágbà. Ni wọ́n ti dàgbà. Alágbà ní sí dàgbà ó ti dájú. Ayé ọ̀gá ti dá. Ẹni bá ní ọkú lọ́lọ́run ọ̀pá. Tó láwà jẹ àìsè fún ikú. Nígbà láàyè wà ní ìlànà ẹni òkúrò alágbègbè nílẹ̀ ìwòwò aṣọ lórí wa. Àánú ìmọ̀ yìí. Ìjọba Olúwa Ọlọ́run ó ṣe. Ó bá Olúwa mi àkóró nínú. Ó sì Olúwa mi àbẹ̀dá mi jẹ́. Fúnnígbà láàyè wà ní kìlámì. Àní ìwúlẹ̀ mẹ́rin lágbègbè nílẹ̀ ọ̀gbọ̀n wàhálà sí wa lágbàdá. Ìwúlẹ̀ mẹ́rin lágbègbè nílẹ̀ ọ̀gbọ̀n wàhálà sí wa lágbàdá. Ìwúlẹ̀ mẹ́rin lágbègbè nílẹ̀ ọ̀gbọ̀n wàhálà sí wa lágbàdá. Ìwúlẹ̀ mẹ́rin lágbègbè nílẹ̀ ọ̀gbọ̀n wàhálà sí wa lágbàdá.
Nínú Ọlọ́run níbi kan, àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún rẹ̀, ọ̀tún yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfarabalẹ̀ Ọlọ́run, èyí àbẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án òdùnnú. Èmi Ọlọ́run gbọ́ tẹ̀ yóò ní ìbàjẹ́, Ọlọ́run gbogbo bá wà fà.
Àmín.
Bẹ́ẹ̀ bá kí tó bá dá tẹ̀lé òsì ní ìbàjẹ́ wọn ti lọ.
Àmín.
Bismillahir Rahmanir
الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Májà ṣubú Ọlọ́run.
Àmín.
Ẹ jọ, ta ló tọ́ Ọlọ́run?
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí.
Ta lọ̀tá Ọlọ́run?
Ọ̀tọ̀ Ọlọ́run ọ̀dà rẹ̀ mọ̀ nísìn.
Masha Allah.
Tọ́bùkì tẹ fún wa nù.
Níbi a sì sọ ọ lọ náà nù. Ta lọ̀tọ̀ Ọlọ́run?
Ta ló tọ́ Ọlọ́run?
Ta wá ni?
Àfáà yìí.
Àrùnsọ Ọlọ́run ọba yín.
Ẹ dákun, ọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n bẹ ní ìkọ́náwọ́.
Kò lè jẹ́wọ́ ní àyín àfikẹ́ sọ ná.
Bá sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yìn.
Jábìrì.
Òkun oníkùnkùn náà mọ̀ mọ́nú ẹ̀ lóòótọ́.
Ọ̀tọ̀ Ọlọ́run tó wà mí kọ́náwọ́.
Jẹ́wọ́ lẹ́rọ̀ àní sọ pé wọ́n ni. Sànàwọ́. Kò lè nà á.
Kò lè nà á.
Ojú ń tì í.
Ọ̀kejì, ọ̀tọ̀ Ọlọ́run lẹ́lòmíì àmọ́kọ̀mọ́ rẹ̀.
Ok.
Alọ́wọ́ àsìkànjọ́ ní alájọ Ìsàhà kọ́mọ alájà.
Hayyakumullah.
Tí mẹ́mẹ́
Bẹ́ẹ̀.
Mo tẹ́ sọ ni wọ́n ń gbọ́.
MC bá ní ta lé olóríire tí ẹ olóríire kan bẹ ní ìtí ọmọ rẹ̀. Bọ́bá náà wọlé mi.
Olórí yóò ṣe ní ìmọ̀ rẹ̀.
Olóríire òsè ní ma rẹ̀ tí wọ́n lórí buwa gbogbo wa. Nígbà tí wọ́n yà wúwa rẹ̀. Lọ́ba ni bàbá jẹ́ nàmbà wán olóríire ọmọ mi wá owó àlùbáríkà rẹ̀ bọ̀ wá.
Yọ yahoo wa nù.
Èmi ò dìde o.
Mr. Yahoo.
Ọwọ́ retí pé ń dìde ní dìde. Ọ̀nà àlùkùn là á pé àkọ́kọ́ olóríire.
Ẹ̀ dáhùn.
Ẹ̀ dìde mọ́lẹ́mi ọ̀lẹ́mi oníjọ́ tàn mí. Bẹ́ẹ̀ ń bá jẹ́ nàmbà wọ́n olóríire kí nàmbà kí lànà bí ọjẹ́.
Sallallahu alayhi wa sallam.
Nàmbà àkọ́kọ́ olóríire bẹ́ẹ̀ ń bá ní mọ̀ jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ nàmbà kí lànà Muhammad ọjẹ́.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa bá nẹ́bí lẹ́tà bá wọn sàhábì rẹ̀ alájí àgbà tọkọ mi gbogbo tí ń gbé kì í nàmbà kí wọ́n jẹ́.
Allah. Rahimahumullah.
Àwọn bàbá alágége nàmbà kí ni kẹ́ jẹ́.
Kai.
Bàbá alágbàjì nàmbà kí ni kẹ́ jẹ́. Bàbá wà sí àgbáyé nàmbà kí ni kí wọ́n jẹ́. Àmọ́ wọn bá ní olóríire tí ń bẹ tó o bá fi nọ́mbà sí i.
Ayakumullah.
Bẹ́ẹ̀ máa tọ́ ajá fìdáwọ́sẹ̀ ní wọ́n bá yín tọrọ. Àwọn mùsùlùmí lọ́jọ́ mayún. Àwọn kan sáà jẹ́ fìdáwọ́sẹ̀ ẹ̀ máa tara yìí.
Kódà ó ṣe bí ìbẹ́.
Sọ́gbà tí bàbújá ní lásọ̀rọ̀ kì.
La.
Gbogbo ẹni ọwà alájà ní gbélé ńlá.
Àfa yìí.
Bàbá.
À ń lè kó, à ń lè kó, à ń lè kó. Ẹni pákó làwọn mẹ́sùn lérí omi.
Bẹ́ẹ̀ni.
Òkú náà wọ́n sì dákọ̀.
Ibẹ̀ bá dé ọkà kákẹ́bẹ́ẹ̀tì ní ọba pọ́n.
Kọ́dà wọ́n bá sì di igi àbí di ìbẹ́pẹ. Kọ́dà bó sì di màngòrò láti sẹ́yìn kí n sá máa wọ̀ ná. Kí n sá máa wọ̀ ná.
Allah.
Káwá lọ̀tọ̀ Ọlọ́run.
Ìbá ṣe nù rà láti jẹ́ ná kí n sá máa wọ̀ ná.
Ta lọ̀tọ̀ Ọlọ́run?
Ta lọ̀tọ̀ Ọlọ́run? Gbogbo ẹni tí ń bá ń sàròyé mẹ́tí ń kálù Kùránì.
Ọ̀tọ̀ Ọlọ́run ni.
Àbí wọ́n ń ṣe wáàsí. Àkọ́kọ́ ọ̀tọ̀ Ọlọ́run.
Àkọ́kọ́ ọ̀tọ̀ Ọlọ́run náà. Bí ọba sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu aláàfáà tí yín náà là ń ṣe. Ó ṣe gbọ́ torí ara ẹ̀ náà.
Gbogbo ẹni bá sàròyé bá ti ń ṣe wáàsí àbí ń kálù Kùránì.
Ọ̀tọ̀ Ọlọ́run ni. Ọ̀tọ̀ Ọlọ́run àkọ́kọ́ tó fojú hàn ni. Bẹ́ẹ̀ ṣe sọ̀lú kò ní gbọ́.
Ń sọ fọlọ́run pé ń sọ fáwọn àfáà pé ẹ máa ṣe yí. Ẹ̀ ń wí tí Ọlọ́run náà ń wí tiẹ̀ ni.
Ah, èsì rí.
Ọlọ́run wí tiẹ̀, òun náà ń wí tòun ni.
Èsì rí ọ̀dà. Èsì rí ọ̀dà.
Ọ̀sìn màgbákò tó wà mẹ́ẹ̀.
Ohun rí ọ̀gá tó
Ẹni bá sàròyé bá ti ṣe wáàsí wọn lọ́tọ̀ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Èyí bá wá kéré jù nínú ìyàtọ̀ Ọlọ́run fi jẹ́rú ẹni bẹ́ẹ̀, wọ́n ní gbogbo tó bá bí lọ́mọ ẹnu àwọn ọmọ rẹ̀ ní tọ̀rọ̀ ní ayé.
Subhanallah.
Má dárò rẹ̀ púpọ̀ kí Ẹnu wọn ní tọrọ ni.
Ló kéré jù nínú ìyà.
Oh God.
Àtẹ̀mí àtiwọ́ Ọlọ́run ní ṣe wá lọ́tọ̀ Ọlọ́run.
Àmín.
Àmín. Ẹ̀ tó lè sáámi.
Àmín. Àmín.
Ọ̀tọ̀ Ọlọ́run nọ́mbà 2. Àfa àtúgà.
Sọ́lọ́ wọn bá yín.
Àmín.
Lẹ́ni ọba Ọlọ́run bá sọ̀rọ̀ fún tí ì bá dúpẹ́.
Allah. Ọlọ́run ṣoore fún kọ̀ wá dúpẹ́.
Ọwọ́ ta oore sí pé kò gbà bọ̀dá ọ̀gbọ́dọ̀ mọ́ sí i. Ojúṣe bọ̀dá wọn ṣe.
Ọ̀tọ̀ Ọlọ́run nọ́mbà 2 nù.
Àǹtí mi ọ̀gbọ́dọ̀ mọ́ sí i. Ojúṣe wọn ni wọ́n ṣe. Báà mi ọ̀gbọ́dọ̀ má ṣe é. Ojúṣe wọn wọ́n ṣe.
Ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ má ṣe é.
Báà mi màmá tó bí mi ọ̀gbọ́dọ̀ má ṣe é. Ojúṣe wọn ni wọ́n ṣe.
Subhanallah.
Ìyàwó mi ọ̀gbọ́dọ̀ má ṣe é. Ojúṣe ẹ̀ ló ṣe.
Kai.
Ọkọ mi ọ̀gbọ́dọ̀ má ṣe é. Ojúṣe ẹ̀ ló ṣe. No. Ọ̀tọ̀ Ọlọ́run tí ẹ bá mú orí.
Ó di méjì.
Ẹni tí ẹ bá mú orí ọ̀tọ̀ Ọlọ́run.
Ẹni ọba ya bùtùlù ọ̀tọ̀ Ọlọ́run ni.
Ayakumullah.
Kọ́dà yìí o, èyí sọ fún alájọ sàhá kọ́lẹ̀ kan àti alájọ ọmọ ọba.
Bẹ́ẹ̀ni.
Ńgbà mọ́ ọmọ ọba ń sẹ́kẹ́ bá ń dúpọ́ fún síyáka yìí. Ah, ó ní dandan ní kọ̀kọ́rọ̀ má ṣe Èmi ni wọ́n jà fa.
Kọ̀kọ́rọ̀ má ṣe.
Yàrá òye dédé kó mẹ́.
Yọ dandan.
Ọlọ́mọ àfáà ni àǹsó. Àyèmọ́ ọmọ nẹ́bí Ọlọ́run tọkọ tà nẹ́bí Ọlọ́run tọkọ tà Ọlọ́run tọ́da tọ́nà nẹ́bí náà ọkọ̀.
Ọ̀yà yàkuyà, ọ̀yà pọ̀nrán.
Àyèmọ́ ọmọ nẹ́bí Ọlọ́run tọkọ tà nẹ́bí Ọlọ́run tọkọ tà Ọlọ́run tọ́nà.
Subhanallah.
Bàbá bẹ́ẹ̀ ni àmọ́ yìí bàbá tọkọ tọmọ rẹ̀ tó tà nẹ́bí Ọlọ́run. Gbogbo ẹni Ọlọ́run bá ní kọ́ máa sí dáadáa, ẹ má kà sí pé dandan ọgbọ̀dọ̀ sí ń kò sí ọ̀gbọ́dọ̀ má sí ń bẹ̀ ẹni Ọlọ́run bá fi rán ni. Ọba sì dúró lọ́rùn. Ọpẹ́ làwọn kan da tó fi wọlé orí ẹ̀ wọ́n máa dún alhamdulilayi alhamdulilayi lọ́dọ̀ lọ́dọ̀ mọ́ àlè sínú náà wọ́n ta alhamdulilayi wọ́n ta ni wájú ta ni kí ló ń ṣe ẹnu tiẹ̀ rọ pé alẹ́ bọ́ máa dààmú pé ẹ̀yẹ́ dúpẹ́ fá tẹ̀ kú ẹ̀tún wọn lọ sún náà.
Ó dúpẹ́ tẹ̀ wọ sàárè ni.
Ọlọ́wọ́n níbẹ̀ ni ẹ pé wá kí ló dé tẹ̀mí Ọlọ́run ṣe fún ọ tó dúpẹ́ Ọlọ́run ní ẹ̀yìn náà tó bẹ̀rẹ̀ lọ tẹ́ ẹ̀ mà kí mo dúpẹ́ fún mo kú sí rí ọpẹ́ ni.
Subhanallah.
Gbẹ́sọ̀n gbẹ́sọ̀n tá bàbá rẹ̀ ní ìkọlá ń kúrọ́. Ǹjẹ́ ni mo gbọ́ rẹ̀ sí ọ lórí lágbájá tí mo yọrọ Mẹ́kà sóò dúpẹ́.
Oh.
Lágbájá tó sọ ọ́ níyẹn tó kọ́lé fún ọ sóò dúpẹ́.
Oh.
Lágbájá tó ra mọ́tò fún ọ sóò dúpẹ́.
Kai.
Lágbájá tí ń jẹ́ káyọ̀ mọ̀ ọ́ léyàn sóò dúpẹ́.
Subhanallah.
Sóò dúpẹ́ wọ́n. Àní wọ́n lọ́hùn. Èmi ọgbà pé òrìkan tìbí kan wá lẹ́yìn wọ́n lọ́hùn. Èyí sì ní dúpẹ́ bá ní ká. Tó ń fi kú àfiwọ́ lọ́hùn. Lòun fi kú sí ilé ọ̀pọ̀ lọ́wọ́ nígbà tó sọ̀hún. Gbogbo ẹni tí èyí bá dúpẹ́ fẹ́ni mo bá gbọ́ rẹ̀ ṣe lóore kò dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Wọ́n bá sì kú kò ní wà lìjẹ́ náà. Ọ̀tọ̀ Ọlọ́run lẹ́ni tí èyí bá dúpẹ́.
Masha Allah.
Ẹni tí èyí bá ṣe appreciation, tí èyí bá appreciate oore, tí èyí appreciate àwọn olóore, ọ̀tọ̀ Ọlọ́run ni.
Ọ̀tọ̀ Ọlọ́run. À ń tò bọ̀.
Àbá yìí.
Akramakumul karim.
Afún ọlọ́mọbìnrin bí ọ̀ appreciate ẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run ni ẹ́.
Afún ọlọ́mọkùnrin bí.
Afún ọlọ́mọkùnrin bí salalu ọ̀ appreciate ẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run ni ẹ́.
Ọwá níbejì òtún dúpẹ́ náà.
Àbá yìí.
Bàbá.
Afún ọmọbèjì ọ̀ appreciate ẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run ni ẹ́.
Allah.
Afún ọlọ́kọ rẹ̀ ayé mọ ọmọ ìpele ìyàwó ìyàwó wọn ìyàwó lágbájá.
Lágbájá retí òjò lélẹ̀ sílé bàbá.
Ọ̀ appreciate ẹ̀.
Ọ̀tún dúpẹ́.
Ọlọ́kẹ́gbẹ́ ni ọkọ nìyá àbí àbíjẹ́ gbẹ̀ wọ́n.
Àbísunwó ná.
Ọkọ nìyá àbí kárí ara.
Ọkọ nìyá àbí owó.
Ilé ọkọ nìyá àbí kárí ara.
Àyìnkára ká mọ́ san.
Àsọkọ lélẹ̀ ikọ̀ wá àwọn ọkọ ń ta. Àwọn ọkọ gidi. Àwọn ọkọ yọkọ. Ó sì neglect ọkọ rẹ̀.
Subhanallah. Ọ̀pọ̀kọ létí.
Ọkọ ẹlòmíì ra Òdísé, ọ̀kadà wọn gùn kí tẹ́lẹ̀ o, ó ra Òdísé Honda, ó wá gbé lọ já lọ sọ́ọ̀bù ọmọ alájà kí lọ ká lọ wù ú níbẹ̀.
Hello? Rárá, ẹ sí Péjì mi kẹ́ sí àrẹ.
Ọwọ́ adébẹ̀ ẹ páàkì fẹ̀ ọmọ rẹ̀ tó sọ̀kalẹ̀, ẹnìkan bá páàkì Highlander, ọba páàkì kílẹ̀ ń pè é, ṣé Lexus ló dájú, ìwọ ló ga jù? Ọwọ́ adé 2024.
Ferrari.
Ẹ Ọwọ́ adé 2024, model 2024 tuntun, ọwọ́ páàkì báyìí.
Ferrari wà ń bẹ̀ bá. Wow.
Ìyàwó wa wò báyìí fa ìrẹsì bọ́ lórí ẹ̀.
Ó pa òdí sí.
Ọkọ wa pé àní òsè.
Kí ni èmi ọmọ gbé kò ti dà fún ọ?
Èmi kò ti dà fún ọ.
Mọ́tò tó fi kéèdú.
Àsọkọ̀ àdáadáa lọ́ra.
Ọkọ ni wọ́n yìí.
Sẹ́kọ̀sì ni wọ́n yìí.
Tí mọ́tò wá lè yí tí mọ́tò.
Èyí jẹ́ ìsọ̀kalẹ̀ mọ́jà lọ́lẹ́.
Já mọ́ lọlé. Lálẹ́ mi já lọlé ǹjẹ́ mọ́. Mọ́tò wá lè wọ ọkọ̀ tó fi ń kógi.
Àbá yìí kọ́ pírísẹ́ẹ̀tì tọ́lọ̀ ń ṣe fọkọ rẹ̀.
Ọba. Allah onífẹ́ǹsà ní wò.
Àbá yìí ọ̀tọ̀ Ọlọ́run ni ọ́.
Bàbá. Hàn. Ẹsẹ̀ tẹ̀ dáadáa.
Obìnrin tó ọkùnrin tó àpírísẹ́ẹ̀tì ìyàwó ẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run ni.
Ọ̀tọ̀ Ọlọ́run ló ná.
Ìyàwó rẹ̀ Ọlọ́run kẹ́jú ọ lọ, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọwọ́ tó lásìkò rẹ̀.
Wàláhì làásì nǹkan sẹ́ ẹgbẹ́ lórí wa. Kọ́lọ̀ wọn kẹ́ obìnrin tó kọ́lọ́ eré wa kó ti bẹ̀rẹ̀.
Kò jẹ́ tuntun kò sì ní pin lérí wa.
Orí ànábì Muhammad ló ti bẹ̀rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ọba pàdé kọ́ yóò bá nẹ́bí lẹ́ẹ̀kan sí o.
Sallallahu alayhi wa sallam.
Nana Khadija, ìyá aláwa radiyallahu anha, ìyá mùmíní gbogbo àgbáyé, ìyàwó àkọ́fẹ́ ànábì. Ẹ̀wọ̀n distance tí bàrà ni wọ́n tà nẹ́bì ayọ̀ ìsàhákọ̀. Ìjọ tí Àdíjà lọlé ọkọ àkọ́kọ́ ni wọ́n bí ànábì.
Sallallahu alayhi.
Ọjọ́ ni wọ́n bí ànábì Muhammad. Níjọ́ tí Nana Khadija lọlé ọkọ àkọ́kọ́, ìjọ ni wọ́n bí sí Ọlọ́run.
Kai sallallahu alayhi wa sallam.
Distance àkọ́kọ́ nù. Wọ́n wá jólówó ní Mẹ́kà tí ò sọ́lọ́wọ́ obìnrin tó tẹ Khadija. Gbajúmọ̀ obìnrin kò sí gbajúmọ̀ tó tẹ Khadija. Khadija wa ti bímọ mẹ́rin, mẹ́ta fẹ́nìkan, ọ̀kan fẹ́nìkan.
Ọjọ́ mẹ́rin.
Hayyakumullah.
Ànábì wa wá iṣẹ́ lọ́dọ̀ Àdíjà, ọgbà ànábì ló ṣiṣẹ́ tí ń san sálárì fún ànábì. Ó mọ̀ nípa ọgbà Yorùbá sí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ń ṣiṣẹ́ lábẹ́ Khadija as a workers tí ń sáàfù Àdíjà pẹ̀lú àmánà tí wọ́n gba sálárì bó ṣe bá parí. Àdíjà wa di pálámọ̀ náà lélẹ́yìí, báwọn bá ṣẹlẹ̀ ìdọ̀kọ̀ ilé iṣẹ́ ò ní parẹ́ fúnra ẹ̀ ló tó sẹ̀lẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Àfa yìí alẹ́ bá kó mi sẹ́kọ̀ọ́ wa mọ́, ọ̀gá mi tó sì mí
Bàbá.
Ààyè àti ṣe parí.
kò bá bí sẹ́ mọ́. Àdíjà tó lépa ẹ̀ lọlé ọlọ́tọ̀rọ̀ ẹ̀ lé, wọ́n máa wá tọrọ ìyàwó lé àwọn ìyàwó ni fúnra Khadija ó lè tọrọ àlẹ́ Muhammad nílé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun jẹ̀mọ́.
Hayyakumullah.
Kásá gbé nkalẹ̀ yìí nǹkan bá wá ọ̀fẹ́ ànábì kóbìnrin orí ṣe jọkọlọ orí tiẹ̀ kó ti bẹ̀rẹ̀.
Kò sì ní pin lérí rẹ̀.
Orí ànábì Muhammad ló ti bẹ̀rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wá ìbáwọ̀ bọ̀dá tí àwọn àǹtí rẹ̀, àwọn àbúrò rẹ̀ ń tì wọ́n kó òfura, bọ̀dá Musa òfura.
Ìyàwó rẹ̀ lo kádàrá.
Ìyàwó rẹ̀ lásìkí rẹ̀ òfura. Wọ́n náà wá múra. Yéé.
Wọ́n kọ́ ni o.
Yéé.
Wọ́n kọ ìyàwó mi ni o.
Eré mi ò pé tẹ́lẹ̀, eré mi ti wá pé wọ́n kọ́ ọ lè.
Àbájọ tó nílé òun iṣẹ́.
Àfáà yìí mo gba ti kádàrá ó sì mọ àtiwá àti fámìlì yẹn. Eré ibú lẹgbẹ́ wá lè yẹ ìgbérí ire wá.
Wọ́n rẹ́ nìkan sàánú.
Ò ní ìyá rẹ, ò ní bàbá rẹ, ò ní bọ̀dá rẹ, ò ní àbúrò rẹ, ò ní àǹtí rẹ, ò ní ìran yín ẹ̀ lówó.
Ayé sá bàjẹ́ pọ̀.
Ọlọ́run wá ní kó pàdé ìyàwó eléyìí tí ń gbé nílé tiẹ̀ bọ̀ láti ilé wọn kọ́ kọ́ lárùn ẹ̀.
Ẹ bá tún nílùú àsìkí.
Wọ́n ní báwo bá rí ìyàwó rẹ ò ní mọ́tò lò, báwo bá rí ìyàwó rẹ ọ̀rọ̀ yọ ọ̀rọ̀ wọn ná, báwo bá rí ìyàwó rẹ ò ní mọ́kà wá gbọ́ lẹ́yìn èmi náà fẹ́ gba àmì lẹ̀ ìran yóò sì lẹ́lẹ̀ takú tẹ́lẹ̀.
Subhanallah.
Wèrè.
Bọ́ ọba ilé wẹ̀ndẹ́.
Aláìmoore wèrè. Gbogbo ọkùnrin tó lọ fi ìyàwó mẹ́kẹ́ tí ò mọ́re wèrè ní aláìmoore ní ọ̀tọ̀ Ọlọ́run sọ.
Akọ àgànná ń dààmú ẹ.
Ẹni tí ó bá pírísẹ́ǹtì ìyàwó ẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run ni.
Hayyakumullah.
À ń lé ilẹ̀ lórí wa.
Wọ́n pẹ́ ọkùnrin tẹ̀ níta lọ́rùn, kò sí síyàwó yìí ṣe tọ́ mọ̀ ṣe olùsàfikẹ́ sáwòta náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ Ọlọ́run burúkú ọ̀wòta fá ẹ̀yinjú rẹ̀ ti ń jáde.
Kéèyàn má gbọ́dọ̀ pé òun ó kíyàn máa ranjú sálámà.
Sáwàlẹ́kùn Ó ti wò ta fá ẹ̀yìn rẹ̀ ti jáde.
Pátákó bá fẹ́ bí yọ wa tí ó dì mọ́.
Wèrè kí ló ń wá tàtí ò sínú ilé?
Kò yé mi.
Ẹ kì í appreciate ẹ, ẹ yìí sọ appreciation.
Ẹ̀yin wọn wọ̀nyí.
Ẹ máa appreciate obì. Ẹ tí ẹ máa appreciate obì, ọ̀tọ̀ Ọlọ́run ni.
Ọ̀tọ̀ Ọlọ́run ni.
Allah.
Ọ̀tọ̀ Ọlọ́run ti pọ̀ dáadáa.
Ọ̀tọ̀ Ọlọ́run ni.
À ń kà bọ́nu.
Ọmọ tí appreciate àwọn tó bí, ọ̀tọ̀ Ọlọ́run ni. Bí kéwù lọ bá ké tó fi lálàá sí ìyá rẹ̀ kó tó àfà tó fi kọ̀ ìyá rẹ̀ níyà, ó sì ó ké àgbákò kéwù nù. Bí kéwù lọ bá ké tó fi kọ́ bàbá rẹ̀ bàbá, ó ké àgbákò kéwù.
Àgbákò kéwú.
Èyí tó ta ní kéwù kọ́ lọ ké eré ibú bẹ̀ ló ké.
Subhanallah.
Eré rẹ̀ gbẹ́nu ké eré ibú bẹ́ẹ̀, eré rẹ̀ ti ń bẹ́ẹ̀ ọ̀rí ké eré ibú bẹ̀ náà lọ ké. Ọmọ tó kọ̀ ya kọ̀ bàbá tó appreciate wọn, eré ibú kéwù ló ké.
Ọ̀tọ̀ Ọlọ́run ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àyà mẹ́ta lákì.
بسم الله الرحمن الرحيم.
Alright.
وبه نستعين رب زدني علما.
Ọba yìí jẹ́ mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
إن الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من أحدهم ملء الأرض ذهبا ولو افتدى به أولئك لهم عذاب أليم وما لهم من ناصرين.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inna nínú tawkid wa nasb.
Ayyakumullah.
إن الذين كفروا.
Àbá yìí.
Bàbá.
Inna dájúdájú. Alladina kafaru àwọn kèfèrí. Alladina kafaru àwọn bùtùlù. Alladina kafaru àwọn ọ̀tọ́ Ọlọ́run.
Aláìmoore.
Àwọn ọ̀tọ́ Ọlọ́run.
وماتوا وهم كفار.
Wọ́n wá kú. Bàbá ìbá wà láì mórí ìwà kèfèrí. Bàbá ìbá kú wọ́n kú pẹ̀lú ẹ̀.
فلن يقبل من أحدهم ملء الأرض.
Àbá yìí.
Bàbá.
Àbá yìí. Fàlàyò kìbálà mìíràn hàn. Ṣé báyìí lókè?
فلن يقبل من أحدهم
Àbá yìí.
Bàbá.
Ọlọ́run mílí à.
ملء الأرض.
Mílíwùlẹ̀ àrídì máa bọ̀.
ذهبا.
Tí àfáà yìí máa bá mú gbogbo tí ń bẹ ní orí ilẹ̀, gbogbo ilẹ̀ àgbáyé yìí kó jẹ́ gold, kó jẹ́ góòlù.
ولو افتدى به.
Wọ́n wá láwọn fi gba béèlì ara wọn lálẹ́ kìyàmà nígbà wọ́n ti bá bùtù Lukú tó ti pọ̀tọ̀ Ọlọ́run kú.
أولئك لهم.
Fàlàyò kìbálà mí àdìhí. Àfáà yìí kìíní Ọlọ́run ò ní gba béèlì ẹnìkan, òun ò ní gbà lọ́wọ́ ẹnìkan kan.
Ẹni ó kú sẹ́ni kèfèrí.
Gbogbo ẹni tó bá kú ní kú ọ̀tọ̀ Ọlọ́run. Obìnrin tó kú tó appreciate ọkọ.
Ọkọ náà tó kú.
Ọkọ tó kú tó appreciate ìyàwó. Ọmọ tó kú tó appreciate àwọn tó bí.
أولئك لهم عذاب أليم.
Tí wọ́n ń ta pìpì àkàlẹ̀ fún wọn ní ìyá ntàmí ìròmí tó ìláyé wọn tó wọ́n ní rí dẹ́kun.
Ìyá tí
وما لهم من ناصرين.
Ọmọ tó jáde kìyàmà nínú àgbákò tí wọ́n já sí wọn ní rẹ́ẹ̀dì kẹtọ́ ọ̀nà wọn.
La ilaha illallah.
Wọ́n rẹ́ẹ̀dì kò ní sọ kúrò rárá fún wọn, èpè wọn mọ̀ sẹ́yìn.
Ìyá tí máa jòkó tí yàn pẹ́ẹ́pẹ́kí.
Lọ́gbọ́n ìyá tí wọ́n ta ni tí wọ́n rò nínú.
Tí máa ta ní ẹlẹ́tẹ̀ èrò nù.
Ọ̀yá mú kejì wá kí mọ́.
إن الذين كفروا.
Kàkẹ́ nábì.
Bàbá.
Ọlọ́tún pé mi wà bí ayá mi.
Hayyakumullah.
Súra àwọn ọlọ́kẹ́rẹ́ sí tọ́kọ́ Suratul Baqara lọ́kọ́ kéwù.
Suratul Baqara. Al-Imran.
Ìmọ̀ràn lọ́kọ́ ké àyà 91. Suratul Baqara àyà 161.
إن الذين كفروا
Àwọn kèfèrí sọ̀ǹgbọ́ àwọn ọ̀tọ̀ Ọlọ́run.
Èèyàn.
وماتوا وهم كفار.
Wọ́n wá kú. Wọ́n kú sẹ́rí bùtùlù sẹ́rí ìtọ́tọ̀ Ọlọ́run sẹ́rí àìmúre.
أولئك عليهم لعنة الله.
Ọlọ́run ní kò ní dà fún gbogbo wọn.
Yé.
Àfáà yìí.
لعنة الله.
Ibi dandan èmi Ọlọ́run, àgbákò èmi Ọlọ́run, fìtínà mi kọ́ máa bá wọn.
والملائكة.
Àwọn màláíkà mọ ìpèsè dáadáa, wọ́n mọ sẹ́kẹ̀lẹ́ gbogbo ẹ̀yin tẹ́ kú sí kèfèrí, tẹ́ kú sí ìdá ìmoore, tẹ́ kú sí ìdí ìjọ́tọ̀ Ọlọ́run, kò ní dà fún yín.
والناس أجمعين.
Gbogbo àwọn èèyàn rẹ̀ pátápátá wọ́n máa gbé wọn sépè ní. Gbogbo ẹni tí wọ́n máa bínú orí Ọlọ́run lára ọmọlàkejì ọ̀tọ̀ Ọlọ́run. Ẹni tí máa bínú orí Ọlọ́run.
Lára ọmọ làkejì.
Kí ló dé tẹ́ fojú orí pín nǹkan tí Ọlọ́run pé láyé? Kí n tí pẹ̀lú bọ́ọ̀lù tí ń pín.
Kí n tí.
Alájùwà Ìsàhákọ̀. Kí ni tàwọn èèyàn níbi orí Ọlọ́run bí ti pín? Kí ló dé tẹ́ ń bọ́lọ̀ fojú orí pín? Kí ló dé tẹ́ ń bọ́lọ̀ fojú orí yanjú ẹ̀? Ọ̀tọ̀lágbà ọ̀tọ̀lẹ́gbọ̀n.
Bẹ́ẹ̀ni. Akramakumul karim.
Hayyakumullah.
Ọ̀tọ̀ lágbà, ọ̀tọ̀ lẹ́gbẹ́. Lágbájá wọn kọ́ bí àgbàdo.
Àgbàná.
Àmọ́ta ní kọ́ déyàn ẹ̀gbọ́n nù.
Wow, double wow.
Ẹ dákun ànábì kan tí ó sàgbà ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi.
Láti rí àríbí àdámà dédé ànábì tọlọ kẹ́yìn kó tó ká ànábì gbogbo apáta àgbà ni wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ni. Àmọ́ ànábì dé.
Ànábì tó dé ń gbẹ̀yìn ọlọ́dún wọn mo gbẹ́gbọ́n fún.
Ọ̀dà kẹ́hìndé.
Ọ̀dàlì kìámà ẹni tí àníyàn bá sáyẹn sàtúnkẹ́tì rẹ̀ wọ̀ ní wà lìjẹ́.
Subhanallah.
Kí ni wọ́n wá ń jà sábà sí?
Àfà yìí kí lọ́kọ́ náà pẹ̀lú ojú eré.
Bàbá. Èmi ọmọ.
Lágbájá wọn kọ́ bí kọ̀ọ̀kan sí.
Ẹ pẹ̀lẹ́ wo ìfi gbowó bá
Lágbájá wọn kọ́ bí kọ̀ọ̀kan já àfà.
Bẹ́ẹ̀ni.
Lágbájá wọn kọ́ bí kọ̀ọ̀kan kọjọba.
Kọ̀ọ̀kan.
Lágbájá wọn kọ́ bí kọ̀ọ̀kan jọ kọ́ jẹ gómìnà.
Kọ̀ọ̀kan lásìkí lọ́wọ́.
Àfà yìí ó ti wọ́n lọ ní màá pè.
Bàbá.
Ó lè fi alákọ̀ọ́bílẹ̀ torí ọmọ ara rẹ̀. Yọ àmọ́ bìkẹ́ yọ sọ ní lówó.
Bẹ́ẹ̀ bá sì gbà.
Adébẹ́yìn àgbà ọba ti gbà fún ẹ ara rẹ̀ kú.
Ẹ̀yin ọ̀tọ̀ náà. Ẹ̀yin orí bí àbúrò létí rẹ̀ gbọ̀nsẹ̀ ni.
Ẹ̀hẹ́.
Ajíbọ̀dé rákẹ́ bá wọn gbé tẹ́ǹtì mẹ́.
Ok.
Yóò sì lọ.
No problem.
Ń gbọ́ gbà fọlọ́ lára ẹ̀.
Àfà yìí.
Bàbá.
Kọ́dà bọ́lọ́ bẹ́ẹ̀ bá lówó tó bá Ẹ̀hẹ́.
Èmi ọ̀ràn mágàjì ilé wọn sẹ́. Bàbá.
Náà.
Ẹ̀sùn ni.
Rárá.
Ẹ ti jẹ́ dákun ẹ lọ́ta wọn ni wọ́n ti ń já màlúù lẹ́yìn mọ́tò.
Ok, sir.
Ẹ sáré lọ bẹ̀.
Láyé ńlọ bẹ̀ lẹ́nu.
Ẹ ẹ tètè lọ. Ńgbà bàbá gbà.
Bàbá sì gbà.
Bàbá fẹ́ kúre ni. Bàbá fẹ́ gbádùn kú.
Gbogbo ẹni tí wọ́n ké ọmọ yóò.
Níjọ́ wọn bí iná.
Bàbá àti lajúlẹ̀ tó ebi rè.
Ẹ pẹ̀lẹ́ kú náwó.
Bàbá àti lajúlẹ̀ tó ọlọ́run nípò tó mi ọ̀rá rẹ̀ kú ni.
Tó ti wá dà fún
Ọ̀tọ̀ ọlọ́run wa ni ọ́. Gbogbo ẹni tí ọba gba ìdájọ́ ọlọ́run ọmọlà kejì ọ̀tọ̀ ọlọ́run.
Ọ̀tọ̀ Ọlọ́run ni.
Àfá yìí.
Bàbá.
Àwọn kan tó máa pè ní àgọ̀ kan.
Irú Irú ẹ̀ ta lọ́lọ́run sábì sí.
Sọ yẹ kó dùn. Sọ yẹ kó dùn. Wọn lẹ́gbájá dé yẹn ọmọ tí lówó ọmọ ta ni.
Ọmọ ta ni.
Ọmọ alájì yìí ṣe pákó.
Sẹ́rù rẹ̀ wá lọ́kọ̀.
Sọ yẹ kó dùn.
Dákun sí wọn lọ ń bọ́ lọ́hún tó ni.
Àfá yìí.
Bàbá.
Isiaka ní kálukú aróyìn bálànú ọmọ ni.
Aláàánú ọmọ.
Èmi gbàdé aláwọ̀ Ebe alumílíọ̀nù náà kì í ṣe rí.
Ọmọ ẹjọ́ ni.
Èyí ti kọjá wíńdò ni.
Ọmọ ẹjọ́.
Ọmọ wíńdò náà kì í ṣe kọ́mọ yà kọ́lé.
La ilaha
Ìgbàkejì bíríkì làálí. Kí ló kọ́ pẹ̀lú yìí?
Ai.
Èyí ni wọ́n jòkó títí ojú òpó lójú kan.
Bàbá yìí.
Bàbá.
Ọjọ́ ní ọjọ́ kótì.
Ẹ̀fílẹ̀ wọ́n fi ń gbowó.
Kò ní dá fún ọjọ́ èrí.
Ọjọ́ èrí, ọjọ́ èrí Ọjọ́ èrí.
Ọjọ́ èrí tí mọ̀tò lọ́kùn lọ́rùn. Ọjọ́ èrí. Kí ni kankan kí ló kọ́ pẹ̀lú
Wọ́n jòkó sílé máa pìtàn ilé àgbàntara ló kù sí.
Ẹ̀yin wá jòkó ti 1, 2, 3, 4 ní ìtọ́jà lọ́dọ̀ ọ̀rọ̀.
Táǹsẹ̀bù dàrú lọ́dọ̀ ẹ̀.
Òun lè jòkó báyìí kó pé 19.
Ó tún lè pé 20.
Kọ́ wá tún padà kó ní 4.
Ó tún wá pé 1.
Kí ló kọ́ lọ́? Ẹ̀ kọ́ lọ́wọ́ mọ̀wé.
Subhanallah.
Ẹ wà pé ọ̀mọ̀wé Ó fi sọlá ni.
Ẹ wà pé ọ̀mọ̀wé. Ó ní ọmọ.
Gbogbo ẹni tí ì bá gbà fọlọ́ lára ọmọlà kejì. Ọ̀tọ̀ ọlọ́run ni.
Ó ní ọmọ dá fún yẹ̀yọ́ wá ń bínú.
Innal ladina kafaru.
Innal ladina kafaru.
Àwọn gèfèrí àwọn ọ̀tọ̀ ọlọ́run.
Wa matu wa hum kuffar.
Ọwọ́ kú sẹ́rì àfà ó kú sẹ́rì ìbá ọlọ́run sọ̀tá.
Yóò túbá.
Ulaika alayhim la'natullahi.
Àní bínú ibi dédé mi ọlọ́run sẹ́ yọ máa bá wọn kò ní dáa fún wọn láyé.
Wal malaikati.
Àwọn màláíkà ọba ń ṣépè lọ́wọ́ tó kò ní yẹ wọn.
Wan nasi ajma'ina.
Gbogbo àwọn ẹni rẹ wọ́n tàkọ́sọ pé wọn ò ní ṣe àlùbáríkà.
Khalidina fiha.
Wọ́n máa gbẹ́nu àgbákò ọlọ́run lọ gbére ni.
La yukhaffafu anhumul adhabu.
Ọlọ́run níyàtọ̀ jẹ́ látàlùkẹ́mà àní mú lẹ́tì fún wọn, wọn ní fúfúyẹ́.
Wala.
Ìyàtọ̀ di ọ̀tọ̀ ọlọ́run kú kò ní fúyẹ́. Lọ́kùnrin ìyàtọ̀ di ọ̀tọ̀ ọlọ́run bèrè kú kò ní fúyẹ́ káyì. Ìyàtọ̀ di àgbàlagbà ọ̀tọ̀ ọlọ́run kú kò ní fúyẹ́.
La yukhaffafu anhumul adhabu.
Kódà ìyàtọ̀ di àfà àtọ́bájọ́ ọ̀tọ̀ ọlọ́run kú kò ní fúyẹ́.
La yukhaffafu anhumul adhabu.
Ìyàwó ní fúyẹ́ láì kò ní fúyẹ́ láì.
Wala hum yunsarun.
Kàkẹ́ àdébí wọ́n láwọn yóò sọ̀rọ̀ náà kò ní sí alárẹ̀sẹ̀ fún wọn. Ẹni tó sì ju àdúgbò wọn kò ní sí.
Wọn ò ní rá láàánú.
Wọn ò ní rá láàánú.
Ọmọ sí wọn ọlọ́run o.
Àfáà yìí.
Bàbá.
Nínú ọ̀tọ̀ ọlọ́run láyé lẹ́ńtà fún lásìkò tó láhùn.
Yóò ṣàgbákò ààrẹ.
Ọ̀tọ̀ ọlọ́run lè béèrè ẹlẹ́ fún tọ́pìkì.
Ẹ̀yin àbí ká ìsọ́ bó ti rí.
Yes.
Ọlọ́wọ́ ọwọ́ aláhùn.
Ọwọ́ aláhùn. Èmi ọmọ pé èèyàn máa láhùn tó tún lásán lérí ẹ̀.
Àfọ àtọ́gà.
Bàbá.
Bọ̀dá.
Kí ló ń ṣe yín náà?
Bọ̀dá.
Wọ́n ń gbọ́ ẹ.
Etí wa kú o.
Ẹ fi kọtí bọ́ọ̀dù kò.
Bọ̀dá.
Ẹ.
Kì í sọ̀rọ̀ kan ti bọ́ọ̀dù.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló kun ilé tí?
Ní bọ̀dá kẹ́kẹ́ yìí o. Wàláhì wọ́n sọ̀rọ̀ yìí dáadáa.
Kí ni wọ́n ní mo ṣe? Ṣé wọ́n á sọ pé mo pààyàn?
Àmọ̀ sọ àmọ̀ bẹ́ẹ̀ lówó.
Ṣé wọ́n á sọ pé mo pààyàn?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ok, kí ni wọ́n ní mo ṣe?
Bọ̀dá àwọn akẹ́mọ̀ bẹ́ẹ̀ lówó.
Ẹ yà owó wà owó wà.
Bọ̀dá ẹ láhùn.
Èmi náà mọ̀ pé mo láhùn náà. Àbọ̀dá ará àdúgbò wa dán lójú kòkòrò. Kí ni wọ́n ranjú mọ́wọ́ mi sí? Ṣé kò gbọ́dọ̀ dáa fún yàn ló dáa fún mi ni?
Bọ̀dá Ẹ ti ní tiwa pọ̀ mọ́ tiyín.
Ẹ́ No, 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 tèmi ni mo ní, ẹ máa lọ tọrọ tiyín lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bí kẹ́ ẹ lè sàánú wa lọ́ọ̀ fi kẹ́.
Rárá o, torí èmi àtàwọn ọmọ mi ni o. Ẹ tẹra mọ́ṣẹ́ o.
Bọ̀dá, ẹ lè wà lẹ́nà o.
Ẹ kẹ́yìn wí. Ẹ má wọrí, màá rà.
Àbá yìí.
Bàbá.
Ọ̀làhùn ó tún láksẹ̀.
Ó tún lásán lérí ẹ̀.
Ọ̀tọ̀ ọlọ́ọ̀làhùn.
Eléri ibú pàtàkì.
Ẹ̀yin tẹ́ lówó. Àbá yìí.
Bàbá.
Àbá wa ti ń darí ètò.
Aráìd wọn lọ búsárì.
Ọlọ́bùsárì. Àbá yìí.
Bàbá.
Àwọn tọ́lọ̀ kẹ́lá sì tẹ́ lówó. Onílù yìí dàrí.
Onílù yìí dà.
Àwọn onílù yìí dà.
Ń bọ̀ lẹ́ lọ. Men of state, men of state, men of state, no be boy.
Má bọ̀ wá, kò sí wàhálà, má bọ̀ wá, má bọ̀ wá ní.
Àmì pè ọ́.
Má bọ̀ wá.
Wá fẹnu lù.
O ti Má bọ̀ wá, má bọ̀ ní.
Bàbá ń tọ̀ gbẹ́lu kalẹ̀.
Wá dúró ti bàbá báyìí.
Ọ̀rẹ́ o ti lọ wá sí ti bẹ́.
Ó ti lọ.
Dúró báyìí.
Dúró báwọn náà.
Ọjà náà sì lọ́sàn-án yìí.
Wọ́n ti kẹlu ọmọ bọ́ bẹ́ẹ̀. Kí ni sọ?
Ọ́fíìsà tí ó mú náà ni.
O ti dá sáré barika bẹ́ẹ̀ bó ń sí Ọlọ́run.
Ẹ má bínú bàbá, ẹ má bínú.
Bó sáyẹn bẹ̀. Ọlọ́run dà.
Ó dìde.
Ó dà. Ọwọ́ mi ò tẹ̀.
Náà Bàbá.
Àfáà dáadáa yìí.
Akramakumul karim.
Gbogbo ẹni ọba ńlá wọn ti lágbàkó láyé.
La ilaha illallah.
Ájọ àìsàn ọmọba ọba dálì kìí àbá wo lówó sí bára.
Ẹ àwọn olówó.
Ẹ dákọ̀ lówó kan náà àwọn tó dáa fún Nàìjíríà táwọn wá sí pẹ̀lú mílíọ̀nù.
Láéláé yóò dá lọ fúnra ẹni.
Tọ́ba dálì kìí àbá kò lè rówó.
Bẹ́ẹ̀ni.
Àfi dédé tọ́ba ní síbi tọ́lọ́.
Allah.
Wọ́n ń pè nígbà àfẹ́kọ́ mọ́sálásí.
Kálukú wá dìde.
Wọ́n tọ́lẹ̀ fún yín lóyè, fún yín láwọ́dù, kálukú owó lọ́wọ́ yín.
Owó ọ̀sàlẹ̀ wọlé náà ni.
Wọ́n tà ń gbà lọ́wọ́ yìí, à ń gbà túláàsì ni.
À ń fún yẹn rìn gbígbé.
Túláàsì là ń gbà.
Túláàsì ni.
Láti ìlera orí rẹ̀ àlìkámọ̀ fún yín.
Allah.
Ẹ̀yin tá à ń rí yín gbà lọ́wọ́ yìí, ẹ̀ dáwó nù. Ẹ̀ ń fowó pamọ́ sí báńkì Ọlọ́run ni.
Níbi tí
Tọ́ba dálì kìámọ̀ táwọn olówó kan bá dolo sèyàn mọ̀jọ́ lówó ń jọ́ náà.
Lágbára Ọlọ́run.
Alibukulu ṣáìnà.
Kí n sì bẹ̀ bọ́ síbi orin.
Akramakumul karim.
Ń lọ ayà kúrá nìyàwó. Àfáà yìí.
Bàbá.
Ẹ̀yin olówó.
Ẹ̀yin olówó.
Ha.
Ẹ má lahùn sí o.
Tẹ́ ẹ̀ lahùn.
Ha.
Ẹ mọ̀ sí àgbákò.
Ẹ mà ní kú dáadáa o.
Wọ́n tẹ̀lé pé lálì kìámọ̀.
Ní.
Àwọn kan wà sí bára lọ́wọ́ tó wọ́n ní ta.
Kò sówó tí ò ní sọ́ọ̀tì.
Àfáà yìí.
Bàbá.
Torí gbogbo tẹ́ ẹ bá nẹ́sí bí ayé tẹ́ ẹ bá sì tọ́ lọ́wọ́ ẹ̀ ní ba lálì kìámọ̀.
Allah.
Ẹ bàbá lálì kìámọ̀ ẹ bá ní sùúrù tẹ́bi jìyà ni.
Níbi ìyàlẹ́ ti bá a tí èsè tọ́lọ́hún.
Àmọ́ ìtẹ́ ẹ bá nẹ́sí bí tọ́lọ́hún ẹ wà bá tọ́lọ́hún tí ọ̀sọ́ di lọ́pọ̀ àìmọye lálì kìámọ̀ ẹ máa jó lówó.
Allah.
Àmọ́ àtọ́ bá lówó tó bá láhùn. Bẹ́ẹ̀ ni wọ́n bá yàwọ́ hòtẹ́ẹ̀lì ọ̀nà sí báàdì.
Hòtẹ́ẹ̀lì ni anímọ̀ra bá pa ẹ mú tí sí ìhùn lọ́rùn.
Ẹlẹ́mí àsanwó sí báà anígbọ́n mọ́ mú tí oṣù kan òun gbé. Ẹlẹ́mí àni wọn láti January to December ọtí tó mú ní báyìí òun gbé.
La ilaha illallah.
Kọ́ wá darú ẹ̀sìn mọ́sáàsì tẹ̀lé kọ́ yìí.
Ó lérí wọn báyìí o.
Àfáà yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ lẹ́mí ọba tó wá náwó tiẹ̀ alájọ ẹ̀sìn ha kọ̀ bẹ́ẹ̀ lẹ́mí ọba náwó tiẹ̀ bẹ́ birthday ní ọ̀nà sí.
Sẹ́kọ̀ọ́
Kọ́mọ yìí pé birthday èèyàn ní ṣe birthday kọ́mọ jìyà láti kìí
Àwọn sẹ́kọ̀ọ́ dáa ni.
Ah! Birthday. La ilaha illallah. Kò sẹ́ni tó ṣe birthday láti òní jìyà láti.
Ọ̀dà àwọn àfáà tí wọ́n ń ṣe ń kọ́.
Ó jìyà.
Àwọn ìmáàmù tó ń ṣe ń kọ́.
Ó jìyà.
Àwọn sẹ́wù tó ń ṣe ń kọ́.
Ó jìyà.
Kádàmù kò ṣe lọ́la.
Yọ jẹ òsì.
Ọlọ́run ó ṣe rọrùn.
Gbogbo ọ̀nà tẹ́ gbà jìyà ẹ̀yin tẹ́ ṣe birthday ọ̀nà tẹ́ gbà jìyà ọlọ́mọṣà sọ fún yín rọrùn.
Àmín.
Ẹja gbọ́ díẹ̀ tí wọ́n jìyà.
Wọ́n jẹ́ ní déédéé yà. Kí ló dé fẹ́rẹ̀ yí wà nẹ́bí?
Kí ló dé?
Ànábì náà tó ṣe birthday àwẹ̀ léṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbogbo ọjọ́ Monday tẹ́ gbà wọ́n birthday ànábì.
Ọjọ́ bí ànábì ni.
Àwẹ̀ ló fi ṣe.
Ló ń ṣe Ọlọ́run fi ṣe é.
Ànábì nìkan sùn lọ́wọ́ fún kọ̀fà wa.
Bẹ́ẹ̀ni. Kí ló wá fáwọn?
Ọfà àlàsì mo lè fún ànábì ní nǹkan tí ì ní fún yín.
Òkè.
Mo lè fẹ́ yín ní nǹkan tí ì ní fún ànábì.
Ọ̀yá kí ló fáwa náà?
Ọfà ànábì ní birthday.
Èní.
Ẹ máa rántí ọjọ́ bí ànábì.
Ẹsẹ̀ ń fa àdìjọ asámú.
Bẹ́ẹ̀ni. Àmọ́ kọ̀fà wa. Ọ fún àwa àlùmọ̀ rẹ̀ ní death day.
Ọjọ́ kú.
Ọjọ́ kú lẹ́ máa rántí ẹ̀ gbọ́dọ̀ rántí ọjọ́ bí.
Allah.
Bàbá mi kú ọgbọ̀dún báyìí. Ìyá mi kú ọgbọ̀dún báyìí. Àfẹ́sà òun náà yìí tún wá gbọ́dọ̀ láàlà. Ó tún láàlà. Gbogbo aṣọ kú ìyá rántí ìyá rántí bàbá tẹ́ ń bá sọ ẹ́ jẹ́ òfò ìyá.
Ẹ tá à ń rọ títẹ̀ mu.
Gbẹ̀dẹ̀ àfà.
Tá ń polórin.
Gbogbo ẹ̀ pé patí.
Ẹ lérí òkú.
Bàbá mi pọ́dún 10, màá mi pọ́dún ẹ wá pé patí ẹ mọ̀ jẹ́ orí burúkú yà o.
Oníṣẹ́ bó lórí ẹ̀sìn mọ̀ pé.
Ó ta ló lórí ẹ̀sìn
Èmi ọmọ ń gbòkú.
Ẹ jẹ́ ní burúkú yà.
Wow.
Ọ̀yà mára wọn lọ́sàn inú wa.
يا أيها الذين آمنوا.
Ìbọ̀ dábàá yìí, ìbọ̀.
أكرمكم الله.
Ìyẹn jọ̀rọ̀ mi, ìyẹn jọ̀rọ̀ yìí lọ́wọ́ náà.
Ẹ̀dá yẹn jọ ẹ̀.
Ẹjọ́ ní ọkọ mọ́ dáadáa. Àbọ̀ ọ̀rọ̀ náà lómi ọ̀gbọ́n lọlé.
Birthday, ah, ẹ mà jìyà lórí ẹ̀.
Ẹ jẹ́ gbírígìdì ìyà lérí ẹ̀.
Torí pé ànábì ló fún kọ̀fà wa. Àfáà yìí.
Bàbá.
Ní birthday.
Àmọ́ ìtọ́fà wa náà tí ọ̀fà nẹ́bì bẹ́ẹ̀.
Lọ́jọ́ kú.
Ó fún wa ní death day.
Ẹ máa rántí o.
Àmọ́ kò fà nẹ́bì.
Náà.
Náà lọ́fà tẹ́yìn fi rántí ọjọ́ òkú ànẹ́bì. Kò fún ní ọjọ́ bí nìkẹ́lẹ́ mọ̀ rántí. Ọjọ́ kú ló fà wá. Kò fà nẹ́bì níyì o. Àfà yìí.
Bàbá.
Ẹ wo iye táwọn ìjọba, gómìnà stéètì, àwọn sẹ́nitọ̀ wa, àwọn president wa, honourables, rep àti House of Assembly, ẹ wo iye táwọn parí sẹ́ni 30 days lọ́dọọdún.
Àwọn honourables. Àwọn tí a máa ní local government.
Ẹ wo iye táwọn parí síbẹ̀.
Ẹ̀wọ̀n tán lálà ṣe síbẹ̀.
Owó Nàìjíríà tẹ́ kí n sọ́dọ̀ àwọn ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ tí wọ́n ná sí.
Náà wọ́n ná sí o.
Láwọn olórí ikú òríjìnà.
Ẹlòmíì ò ṣe kéèkì Nàìjíríà, wọ́n bá import ẹ̀ wá ní.
Láwọn olórí ikú òríjìnà.
Àwọn eléré ibú tààrà tí wọn ò bómi là.
Bẹ́ẹ̀ tí tètè fi bá yá àwọn ọmọ jẹ́. Ọwọ́ kẹ́yìn ìyá àti bàbá sí àwọn lágbóolé. Bàbá mi mami sẹ̀líà wọ́n lẹ́yìn àti dáàdi ẹ̀ ń jà àṣẹ ìbẹ̀rẹ̀ ni.
Àṣẹ bẹ̀rẹ̀ ni.
Dáàdi is about to go. Wọ́n mọ̀ pé January 6 ní birthday lẹ́kọ̀ọ́.
Allah.
Bí wọ́n ti ṣe last year tó ṣe fún ẹ, ọmọ yẹn inú ọmọ yẹn ń bàjẹ́ last year ni.
Ọmọ yẹn wà ókè, ọmọ yẹn wà ókè tí àbá ti ṣe bẹ́ẹ̀.
Bàbá yìí wọ́n tún wá ṣe lọ́dún yìí náà, wọ́n tún ṣe birthday fún lẹ́kọ̀ọ́. Àwọn abidadi ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ sẹ́ẹ̀rí ọmọ lẹ́kẹ̀ẹ́ birthday òkè hàn èyí tí mo ṣe ní yàgbé fún last year 15 million ní mo ná.
La ilaha
Débi sí ń pa àwọn èèyàn lágbo ní yín.
Mo tí kọfà rẹ̀ ebi sì ń pa òkè lágbóolé. Àwọn àyà kan bẹ tó wọ̀ lájẹ àmọ́ tán lọ́lọ́wọ́.
Allah.
Àwọn bàbá kan bẹ tó wọ̀ lájẹ
Àwọn wọn lọ lọ́hùn.
Àfáà yìí Wọ́n ti wá bọ̀ ní pé sànù wa wíwà láì ìgbà yóò dáa.
Bàbá. Ó sì ṣe bẹ́ẹ̀ tẹ̀ ńjọ́ kejì.
Ọwọ́ ṣe birthday, ọwọ́ nábì 15 million.
Débi sí ń pa àwọn ará ilé.
Àfáà yìí ọwọ́ nábì 15 million ní birthday.
Bàbá. Bí wọn bá rí wọn mú wọn mọ ọmọ òun.
Àwọn ìyá dáwà sí òun Allahu Akbar, ọlọ́wà ní mo ti gbọ́ yìí.
Mo ti gbọ́ yín.
Subhanallah.
Àfáà yìí wọ́n wà tara ọmọ kó àgbákòbá ọlọ́run ní sèfà kí sàwọn ìyá ń gbìjà àwọn tálíkà ní.
Bàbá. Káì.
La ilaha illallah.
Gbogbo ìdààmú tọ́lọ́ bẹ́ẹ̀ yẹn lówó lórí ọlọ́run gbìjà tálíkà ní.
Ń gbìjà ẹni tọrẹ ìlàkùn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ti láhùn bẹ́ẹ̀ ti máa bá kú.
Lágbára Ọlọ́run.
Ẹ máa bá yìí.
Bẹ́ẹ̀ bá ti lẹ́ máa láhùn.
Àwọn sẹ́ńtẹ́lì ṣe bá rí sí o.
Kíni nǹkan méjì ń bẹ kò tí ẹ̀ gbà wá lójú.
Ọjà wa lójú.
Owó àtẹni ó ní ìtọ́ra nílé wa. Bẹ́ẹ̀ bá sì nílò ẹni kì í máa yẹ ní.
Alẹ́ ni ó ní. Sọ bẹ́ẹ̀ bá sì ní wẹ́ni kí ẹ máa yẹ ní.
Àjọ làwa dá káàdì ń bẹ lọ́dọ̀ alájọ.
Àfáà yìí Bàbá lówó báńkì alẹ́dọ̀ alájọ.
Bàbá. Tálájọ sì gbọ́dọ̀ gbówó sá lọ. Kò ní débi tí lọ kò sí ní padà.
Bẹ́ẹ̀ bàbá igbó wa sá lọ. Ọwọ́ àti kí náà pàdé ọlọ́bọ sí o.
Ọwọ́ o.
Ọlọ́nu.
Wọ́n sì lórí ránṣọ́mù àníwó géta.
Ẹ̀yìn ìtàlọ́kọ̀ fún.
Kí ló dé Bẹ́ẹ̀ wá ń
Owó àjọ àrẹ lè gbé sá lọ. Ọba tí lórí ránṣọ́mù ẹ̀ géta.
Ẹ máa bẹ́ẹ̀ tàbí Nígbà tá ńlá dì mọ́nu.
Ẹ bẹ́ẹ̀ ẹ máa bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ tí ẹ bá nù. Wọ́n ní gbogbo ẹ̀ tọ́lọ̀ bá ní kọ́ da fún ẹ bá lọ lọ́hùn ẹ ti lọ́tọ́ lọ́hùn.
Ẹ ti ṣe.
Àfáà yìí Nísọ̀kalẹ̀ Táyì náà wà sílẹ̀ nù.
Bàbá. Táwọn àgbáyé rán wà sílẹ̀. Ọ̀dà báyìí kásẹ̀ níwọ̀n.
Gbogbo tẹ́ bá bí lọ́mọ ẹ fi wọ́n bùn Ọlọ́run.
Allah.
Bàbá.
Gbogbo tẹ́ bá bí lọ́mọ bùn Ọlọ́run.
Ẹ fi wọ́n
Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá lé ọmọ yín kò ní fádà tọ́lọ́hùn ẹ ti dọ̀tọ́ Ọlọ́run.
La ilaha illallah.
Lọ́nà wo?
Alájọ Isahak.
Ń da yín lóhùn.
Bàbá kan bí ọmọ méjì ọsọ mi wá sí kàlá ni.
Ìta sọ̀kalẹ̀ sí náà nù.
Ọ̀kan Amadu, ọ̀kan Hamidu.
Ayyakumullah.
Amadu lẹ̀gbọ́n, Hamidu làbúrò. Wọ́n wá tọ́ ọmọ yìí pẹ̀lú Ọlọ́run.
Allah.
Ẹ̀rú sì ń bàyà. Àwọn ọmọ yìí ti bẹ̀rù Ọlọ́run ju bàbá níbẹ̀ ni agbọ́dọ̀ fún ọmọ Ọlọ́run òun ló fún wa ká sì fún wa bò. Ẹ má kọ́ ọmọ yìí kò ní fádọ̀ Ọlọ́run. Kí ni wọ́n fi máa ọmọ tiẹ̀?
Ìkà, ọ̀dájú, ahun.
Àforí àgbákò.
Orin òsì, orin tó lè túlé tó lè túlù.
Àwọn ọmọ tí ò lè ké bá tà kan tù láyé.
Láyé.
Àforí àgbákò.
Orin òsì. Tí àwọn forí béèrè ìyà.
Ta làwọn wá.
Wọ́n bá jí mi jẹ́ ẹ ojú rẹ̀ ojú ti bàjẹ́.
Ojú tó ti lálàsẹ̀ láti Ojú tó ti fi gbolẹ̀.
Ojú tó ti jẹrà. Ojú tó ti fi gbolẹ̀, ojú tí yọ̀dé.
Wọ́n ti tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Bọ́jú rẹ̀ ọmọ wa ní yọ̀dé, ọmọbìnrin méjì náà lóní. Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan ti sẹ́yìn lẹ̀ mẹ́fà. Ìṣẹ́jú mọ́ mẹ́rin bá bọ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
Subhanallah.
Èyí tó jọkùnrin mẹ́rin, èyí tó dá fún bẹ̀ ní fagbó. Yé!
Ọwọ́ ni wò tí mojú rẹ jẹ́.
Ọlọ́run o.
Kí ló kù?
Ojú ti bàjẹ́.
Ojú rẹ ti bàjẹ́, ó ti àfà ó ti lálàsí.
Ó ti pín yìnkì.
Ojú ti hunjọ ọ̀rẹ́dì.
Bàbá yìí wá fọ wọ́n fi bẹ̀rẹ̀ lọ́ntọ́ àwọn yìí.
Allah.
Wọ́n wá lọ rúmọ̀ palọ̀. Ìyá ń gbé yàrá, bàbá ń gbé palọ̀.
Allah.
Bàbá wa gba àwọn káfíńtà, wọ́n mú plywood, wọ́n fi dá palọ̀ méjì. Wọ́n ní káwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì kọ́ máa gbé bìkan. Òun gbé bìkan, ìyá náà ń gbé bìkan. Kọ̀ wá sí táwọn ìyá ọmọ sọ ibi tí wọ́n ń sùn, bàbá wọn máa gbọ́ níyà. Ọba àti láàrin òru bàbá fẹ́ bẹ̀rẹ̀ náfìlà tí ń retí káwọn ọmọ náà bẹ̀rẹ̀ láyé wọn.
Allah.
Bàbá gbọ́ táwọn ọmọ yìí sunkún.
Àwọn méjèèjì lẹ́nìkan ọ̀rẹ́ nìkan.
Bàbá wa yọjú sí wọn kọ́ lè wọ́n dákẹ́.
Wọ́n wá ń yọjú wò wọ́n.
Bàbá ní mo mọ̀ pé ń tọ́pọ̀ àwọn ọmọ mi lẹ́kún ìbẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Báwọn ọmọ tiẹ̀ bá ń sunkún kí nípa wọn lẹ́kún?
Bẹ́ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ti dé.
Yóò ṣe tọdún yìí.
Kí nípa wọn lẹ́kún? Ọmọ rẹ ò tí ì ra iPhone.
Ọmọ rẹ̀ bá ń sunkún, iPhone rẹ̀ ní òrírà.
iPhone ní etí ìrírá.
Subhanallah.
Àfa yìí.
Bàbá.
Ọ̀ya ìwálẹ̀ ń sàgbákò kékeré.
Àṣẹ ní ṣe.
Ṣe táwọn ọmọ yìí ń ṣe òun ṣe tó dáa ni ṣe ń tí bá kékeré jẹ́ kọ́. Bàbá wa wúlé tí bàbá yọ bẹ̀rẹ̀ nẹ́fìlà, wọ́n bẹ̀rẹ̀ nẹ́fìlà, wọ́n sà sunkún. Lẹ́ẹ̀kẹ́rẹ́ Amadu bá fa àbúrò mọ́ra, ọfà Amidu àbá ọfà mọ́ra. Amidu ó ní kí ló dé?
Látòru.
Ó ní bọ̀dá mi.
Wọ́n bá yín lẹ́nu ẹkún.
Ẹ̀yin ẹ̀kọ́ sọ tí ń sà.
Ẹ sọ.
Ẹ̀gbọ́n rẹ̀ bá ní àǹkí ìṣá ìlọ́wọ́ lẹ́ẹ̀kan. Sáfù wájú ni mo wà. Ẹnìkan wá ń bẹ lẹ́yìn tó ń tò lẹ́yìn mi, àmọ́ tọkọlù.
Àfi pì.
Àfi gbì lọ́ba ṣubú lẹ́gbẹ̀ẹ́ mi, lọ́wọ́ wẹ̀ ẹ̀gbẹ́ wò báyìí. Lérí ìró.
Ah.
Làákà ìkà bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà yìí. Ha! Ó sì wẹ̀gbẹ́ nígbà tó ń sin lọ́wọ́ lọ́wọ́.
Ha.
Ìwọ̀n bá ń tí mi wẹ̀gbẹ́ òun ní ìrònú gbèsè tèmi ò ti bàjẹ́ báyìí lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Èyí ń
Láti ìgbà náà ìgbádùn mọ́ àbúrò mi, ìgbádùn mọ́ mo wẹ̀gbẹ́ lérí ìrun ṣé tèmi ò ti bàjẹ́ báyìí.
Kátó wá pẹ́ni tí ń kírun tí ń ra ń jẹ lérí irun. Kó lè bá àrọ́mọ olóúnjẹ kí irú tó ló dúró sí. Wọ́n ti polówó ẹ wojú ẹmú yẹn.
Wọ́n pẹ̀lú ojú wíńdò. Àwọn bàbá pẹ̀lú ojú wíńdò mẹ́wọ̀n. Alájì tọ̀ sẹ́yàrá yẹn ni òkèlè mẹ́ta òkè ọbẹ̀ yọ òkè òkè bí awọ bí awọ ẹ méjì ẹran òkè aláàgbà.
Subhanallah.
Ẹ wo wèrè irun.
Lérí èrò ọwọ́ ẹ̀gbẹ́ lásán lọ́mọ yìí sọ pé sẹ́tọ̀ wọn ò ti bàjẹ́
Ṣé tòun ò ti bàjẹ́?
Àfáà yìí.
Bàbá.
Ah, àbúrò ní bọ̀dá mi, ah, ọkọ̀ kẹ́ sunkún.
Tí yín sẹ́pẹ́rẹ́ díẹ̀.
Àwọn tí yín sẹ́pẹ́rẹ́ sá.
Ẹ gbọ́ tèmi ná.
Ibi tí bàbá mi rán mi lọ nírọ̀lẹ́, ìwọ́n ń darí bọ̀ ọ̀nà ibi tí wọ́n wá gbà, wọ́n wá jẹ́ pọ̀ ní oko ọkà bàbà ni.
Wọ́n dákun ọkà bàbá sí.
Ọwọ́ ọ̀tún báyìí ọkà bàbà, ọwọ́ òsì báyìí ọkà bàbà, tìyà yín ọjọ́ tìyà yín, tìyà yín ọjọ́ tìbí.
Ẹnìkan náà kọ́ sí.
Àmọ́tọ̀ lẹni tó ní tìyà yín, ọ̀tọ̀ lẹni tó ní tìyà yín. Láàrin ọ̀nà tí wọ́n rìn lọ́nà àlà tí ń bọ̀ jẹ́jẹ́, mo rí sí rí ọkà kan lójú ọ̀nà gbàgbà mú. Ará àyà yín lónìí ni wọ́n mọ̀, ará bí yìí lónìí ni wọ́n mọ̀, ẹnìkan ní ìrù lọ́lọ́pọ̀ lérí ẹ̀ ìmọ̀ mọ̀kàn wá jù sí tọ̀tún. Láti ìgbà mo ti jù sí tọ̀tún ní ti gbádùn mọ́ pé yéè ṣe ti gbé ntọ́tọ́ síbi tí ọ̀tọ̀.
Ah, ayé Nàìjíríà bó yóò rí.
Ìgbádùn ọ̀rọ̀ mi mọ́. Ha! Bàbá ní yé yé ọmọ mi kìíní bẹ̀rù Ọlọ́run yé ọmọ mi kejì náà bẹ̀rù Ọlọ́run Ọlọ́run o tọ́ba yẹ kí bá ọmọ yìí ti bẹ̀rù Ọlọ́run wọ́n yẹ bẹ́ẹ̀ lọ́ba rí máa mú wọn lọ́dọ̀.
Mi kejì bẹ̀rù Ọlọ́run. Ọkùnrin dájú.
La ilaha illallah.
Máa mú wọn lọ́dọ̀ kìámọ̀ lónìí.
Ọkùnrin dájú, ọ̀dájú.
Ọ̀dájú wa ṣe Bàbá ń tọ́ra kí búlù tọ́ra àwọn ìwà bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run pa wọ́n lónìí náà.
Ikú ní máa wá ń kàn.
La ilaha illallah.
Lẹ́ẹ̀kẹ́rẹ́ ẹ̀gbọ́n bá kú lọ́ba kú. Àbúrò rẹ̀ bá kú
Òun náà kú.
Kai.
Bàbá wọlé tọ̀ ó kún ọ̀sẹ̀ níbẹ̀.
Ó ṣe wọn Ọlọ́run.
Ọ̀tọ̀ Ọlọ́run máa mara rẹ̀.
Ọ̀tọ̀ Ọlọ́run dára ẹ mọ̀.
Ọwọ́ daṣọ bò wọ́n. Ọlọ́run kẹyìn o. Ọlọ́run kẹyìn sáré Ọlọ́run foríjì yín.
Èmi náà mo béèrè kú fún yín, Ọlọ́run kẹyìn o.
Ọwọ́ adìlẹ̀ mọ́ bí aago 7 bàbá wa pé ìyàwó ẹ, ìyàwó mi yóò ṣe ẹ̀ wá kí wa látàárọ̀ ni ẹ má bínú.
Àwọn ọmọ yín ṣe
Àwọn ọmọ yín tàjọ máa wáwọ ìdádí mọ́sálásí bàbá ní ha wọlé.
Wọlé wá ọ̀rọ̀ inú ilé ni.
Àwọn ọmọ yìí ti dákẹ́ lóru.
Wọ́n jóògùn, wọ́n ṣe kí ni?
Ìyá ni ẹ̀ mọ́sáwádà kí ọ̀dà.
Ẹ̀ má ṣe kí wọ́n jóògùn ni.
Ká lọ. Nígbà tí ìyá ó sì aṣọ báyìí, ọba òkú àwọn ọmọ rẹ̀ méjì.
Subhanallah.
Ìyá bá fariwo ta. Yéé!
Abiyamọ o, abiyamọ o.
Yéé! Yéé!
Abiyamọ o.
Lọ́ba bẹ̀rẹ̀ sí sunkún. Bàbá ọkọ mi kí ló pa wọ́n? Kí ló pa wọ́n?
Ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá lọ́rọ̀ mẹ́mẹ́ lóòótọ́.
Bó ti rí bó ti rí.
Ọmọ rẹ̀ kíní tó wí lóru rè. Ọmọ rẹ̀ kejì tó wí lóru rè. Mọ wá ní ọlọ́pàá sì bọ́lọ̀ ṣàwádà ni. Tó ẹgbẹ́ lóòótọ́ ra àwọn ọmọ yìí bá rí bẹ́ẹ̀ lọ́ọ́ kún wọn lálẹ́ kìá.
Pa wọ́n.
Lónìí yéé àwọn ọmọ tó wọ́n farúgbó ara bí méjì. Ha! Àmọ́ lónìí èmi náà kúrú fara mi fún yín.
Allah.
Kai.
Ìyàwó náà fẹ́ kúrú fara rẹ̀. Ẹ̀yin obìnrin tẹ̀ mẹ́mí ẹ̀yin náà kúrú fara yín.
Bẹ́ẹ̀ni.
Ìyá ìbáni mo fẹ́ kúrú fara mi. Oníwọ̀lọ́hún. Tọ́ ẹgbẹ́jọ́ tí mo ti dé ọ̀dọ̀ ọkọ mi, ìbá jàǹbá ọkọ mi rí.
Allah.
Ètò àṣírí ẹ̀ rí.
Ìṣàbòsí ẹ̀rí.
Njọ́ tó ṣe tọ́ da mọ́ sọ fún gbogbo ayé. Njọ́ tó kù díẹ̀ káàtó mo pàṣírí ẹ̀. Njọ́ tí ò sí rárá, ìdí wọn mọ̀ kí ò ṣe, wọn náà ló ṣe é.
Kai.
Lójú lẹ́yìn èbèrè kí Ọlọ́run ó ṣe nípa rẹ̀ rí. Àfáà yìí, ẹ wá ṣáájú kí n bẹ̀ wọ́n lọ́wọ́ fún kankan jí kí n máa sàdó àfọkọ̀ mi lọ.
Bàbá.
Ọlọ́run ò gbàgbọ́ lóòótọ́ mo bá di ọkọ̀ mi mọ́nu gbáyà mi tí èsì jàǹbá rẹ̀ rí lónìí bá ń dẹ́ ẹ̀mí àwọn ọmọ mi kíní kejì padà.
Allah.
Allah.
Kíní bá sí. Ẹ̀sìn.
Àfáà ọmọ kíní bá sín para lọ́ba jí, ọmọ kejì náà bá sín para lọ́ba náà bá jí.
Bàbá.
Allah. Allah. Allah.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allah akbar.
Ayọ̀ Isaka ọmọ ọba ẹja àwọn ọmọ tiwa yọ àwọn kọ́mọ kú o.
Kákàrà dákú lásán.
Wọ́n wá ní kọ́bí ilé kan wá ṣàdúrà.
Wọ́n wá ní káwọn obìnrin wọn á fi
Ọmọ wọn kú yẹn ni.
Pátápátá.
Àṣírí yín pẹ̀lú ọkọ yín lẹ́yìn.
Àwọn eléyìí.
Ẹ ti ìgbà fọ́lọ̀ lára ọmọ wọn.
Ọya.
Ẹ wá fi bẹ̀rẹ̀ lọ́hùn fáwọn ọmọ ìkó ọmọ tó dákú ìkó lè jí.
Ọmọ wọn kú.
Aláyọ̀ ọmọ ni wọ́n kú lẹ́yìn.
Kódà lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run lè dẹ̀ẹ́nẹ́ sí tí ó máa jóná.
Kálukú wá púrúfù ara rẹ̀. Ọ̀tọ̀ Ọlọ́run ní púrúfù ara rẹ̀.
Kò ní lè púrúfù ara rẹ̀ bàbá.
Wọ́n ń ṣàdúrà fún kàbó ìṣépè fọ́kọ. Wọ́n ń ṣàdúrà fún ìyàwó àbó ìṣépè.
Wọ́n sàpálẹ̀ ọkọ̀ àbọ̀ kábùkù bá.
Kí ló dùn àtìyàwó rẹ̀ torí kò ní dá fáwọn tó bí.
Ìpè lọ́hùn lọ́hùn.
Kí ló wí àfa àjẹjà lè bókólù.
Alibuhulu ṣẹ́yìnú.
Ahun àbùkù ni.
Àbùkù ni.
Wàlá yarda bihi ahadun.
Ẹnì kò ní láwọn ó débi kankan yọnu sí. Alájọ ẹ̀sìn àkà ọmọ ọba wàláyé fi ayé pẹ̀ láhùn.
Gbogbo iye yín tẹ́ẹ̀jọ́ ń bẹ pọ̀.
Ayé sì mọ̀ pẹ̀ lá.
Alhamdulillah.
Àfa yìí.
Bàbá.
Ayé mọ̀ pẹ̀ lá. Kí ló wí àfa yìí?
Wàlá yarda bihi ahadun.
Ẹnì kò ní yọnu sí ahun láíláí.
Illa al-asafilu.
Àfihàn yẹyẹ.
Yẹpẹrẹ yẹn rádaràda.
Àwọn èèyàn ralẹ̀ ralẹ̀.
Ahlu dhummi wal ari.
Àfa yìí. Bàbá. Àwọn ẹni bí àwọn ẹni èpè bíi tiẹ̀ àwọn ni wọ́n yọnu sí.
Al-munfiquna lahum.
Ẹ̀yin tẹ́ ẹ máa náwó ń bẹ fún yín.
Ikhlafu ma bazalu.
Àdìpẹ̀lẹ̀ irú tẹ́ náà ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó dà padà fún yín o.
Wal-mumsikuna.
Ẹ̀yin tẹ́ ẹ máa di owó dání tẹ̀lé náà.
Lahum ìtìláfù ma'anani.
Làwọn ìtìlá fún ìparun bẹ fún òyìnbó kò ní padà sí mọ́ ọ̀fẹ́ ni pètè kó téèyàn rí ni. Máa nárì ó tún àwọn ẹlẹ́lá kìí àmọ́ ọba kú àwọn onígbà jẹ́ náà. Lọ́jọ́ máa sọ pé yóò bẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Tẹ̀rín wọ́n wọ́n.
Yóò bẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Ìwọ tó láhùn. Tó láhùn.
Bọ́láhùn bá jẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó.
Ṣé yóò fún ẹ lówó?
Bọ́láhùn bá jẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó.
Ṣé yóò fún ẹ lówó?
Ìwọ lówó ó tún kọ́lé ọbẹ̀ tó lọ mọ́tò. Kọ̀ wá sí bí tó lè dé wọn àsọ̀pà ahun lé.
Sọ̀pà ahun dé.
Ẹni bá bí ahun lọ́mọ ó ti padànù.
Ti padà.
Ẹ jẹ́ ká pàánù pọ̀ bu nítorí tànàbí. Yé yé ọbẹ̀ fún bàbá rẹ̀ ìwọ tó lọ.
Àwọn àgbàsọ̀ ń gbẹ fún bàbá rẹ̀
ìwọ tó lọ.
Yóò bẹ fún bàbá rẹ̀
ìwọ tó lọ.
Bọ́lá ń bá jẹ́ òun ṣe é fún ẹ lówó.
Ìwọ lówó ó tún kọ́lé ọbẹ̀ tó lọ mọ́tò. Wá sí bí tó lè dé.
Wọ́n sá sọ̀pà ahun dé.
Ẹni bá bí àwọn ọmọ
Ó ti padànù.
Ẹ jẹ́ ká pa
Nípa bómi tó ìgbà méjì. Yóò bẹ́ pọ̀ bàbá rẹ̀ níwọ̀n tó lánàá.
Barata bàbá bàbá
Yóò bẹ́ pọ̀ bàbá rẹ̀
ìwọ tó lánàá.
Yóò bẹ́ pọ̀ bàbá rẹ̀ níwọ̀n tó lánàá. Bàbá àwọn sílẹ̀ fún ẹ lọ́wọ́.
Ìwọ lówó ó tún kọ́lé
Ọjọ́ ìtúlẹ̀ mẹ́tọ́.
Owó sí
Ìtẹ̀lẹ́gbẹ́ wọ́n sọ bá òde.
Bàbá
Ó ti pàdánù.
Ẹ jẹ́ ká pa
Nígbà nítorí bàbá yóò jẹ́ bàbá rẹ̀. Kí wọ́n tó lọ.
Máa padà lẹ́yìn rẹ̀ Isiaka. Àtòtún ọmọ bá dà lẹ́yìn rẹ̀ àbí Ọlọ́run. Máa padà lẹ́yìn rẹ̀ àbí Ọlọ́run. Máa padà lẹ́yìn rẹ̀ àbí Ọlọ́run. Ọlọ́ni bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ lọ́jọ́ ìfọwọ́balẹ̀. Ọlọ́jẹ́ bá Ọlọ́run jà tó bẹ̀rẹ̀ wojú rẹ̀. Ìwọ ta ni àti ta níwájú ta ni wọ́n ti pọ̀ wọ́n sókè. Dákúdákú gbogbo ìgbà ọmọ rẹ̀ ogun àgbẹ̀balẹ̀ àti gbogbo ìgbà orin. Wọ́n ti kọ́kọ́ rẹ̀ yìí gbogbo àgbà.
Ìgbà tí àwọn ọmọ.